Àwọn mùsùlùmí kan wọn gba ti Kìrìsìtẹ́nì, ó yìí ṣe mùsùlùmí. Ìwọ tó o bá nífẹ̀ẹ́ sí Kìrìsìtẹ́nì, ó kì í ṣe mùsùlùmí. Àwọn ní mùsùlùmí ni mí o, mi gbọ́dọ̀ bá Kìrìsìtẹ́nì sọ̀rọ̀. Ó sínú ẹni tó ń gbàwẹ̀.
Yorùbá Gidi TV.
Ìgbàláṣọ ìgbàlẹ̀wò ìgbàlódéré kókò ńlù Ìlọrin. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Mo kí yín, ẹ kú ìfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV nígbà gbogbo ní gbogbo ìgbà. Ṣé ẹ mọ̀ wípé ìgbàláṣọ ìgbàlẹ̀wò ìgbà tá a wà yìí, ìgbà tí àwọn ẹlẹ́sìn mùsùlùmí tí wọ́n wà nínú oṣù lámúlánà, oṣù yóò ẹ̀ṣẹ̀ yóò ẹ̀ṣẹ̀ ni, oṣù tó jẹ́ kó lámì gbà. Tó bó bá jẹ́ pásìkò Ramadan la wà, láì fi tẹ̀sìn ṣe, mo rọ̀ yín, ẹ farabalẹ̀ dáadáa láti wo ètò yìí gẹ́gẹ́ bá a ṣe ṣèlérí ẹ̀ fún yín níjó ní tá a gbé ọkùnrin kan wá sórí ètò wa tó ní ó ṣẹlẹ̀ sóhun wípé òun fẹ́ mọ̀mí wọ̀tá, ìyún ó fẹ́ ẹja tó wà láwọ̀ èèyàn, àti oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ míì tó ṣẹlẹ̀ sí i tó jẹ́ wípé ó lọ sọ́gbà ẹ̀wọ̀n. Tẹ́ ẹ bá rántí, ó sọ ọ́ lọ́jọ́ náà lọ́hùn wípé nínú ọgbà ẹ̀wọ̀n ló ti bẹ̀rẹ̀ wáàsí ṣíṣe, tání kò ń wó bẹ̀rẹ̀ mọ́ṣáláṣí. Ṣe rántí látìgbà náà? Lọ́jọ́ náà a ṣèlérí kan pé a ó fẹ̀yìn èèyàn lù láǹfààní láti bá ọkùnrin ọ̀hún pàdé kó ṣe wáàsí, pàápàá jùlọ lásìkò Ramadan. Ẹ já farabalẹ̀ gbọ́ bí ó ti ṣe wá láǹfààní.
Yorùbá Gidi TV.
Back to sender orí burúkú.
Back to sender orí burúkú.
Olúwa, back to sender orí burúkú.
Back to sender orí burúkú.
Allah, back to sender orí burúkú.
Allah, back to sender orí burúkú.
Kò ní lè ráyè ní kádàrá mi.
A kò ní lè ráyè ní kádàrá mi.
Gbogbo ọ̀nà ló wọlé ikán.
Gbogbo ọ̀nà ló wọlé ikán.
Ọ̀tún pẹ̀lú òsì ayọ̀ ní tèmi.
Lọ́tún pẹ̀lú òsì ayọ̀ ní tèmi.
Iná tán dálẹ̀ fẹ́yẹ̀ ẹ̀gúnnugún.
A iná tó dálẹ̀ fẹ́yẹ̀ gúnugún.
Ẹyẹ òmíràn náà fi ń sùn jẹ.
Ẹyẹ ìmíràn náà fi ń sùn jẹ.
Ẹni rórí ọ̀la wa tó ń bínú.
Ẹni orí ọ̀la wa tó ń bínú.
Sàtì àbá wa tún wọn lọ́kàn ṣe.
Àmì sàtì àbá wa tún wọn lọ́kàn ṣe.
Tọ́ bá kọjá alẹ̀ tán fapá jánú.
Tọ́ bá kájà alẹ̀ tó fapá kánú.
Ọ̀rọ̀ wọn dàpẹja tó wọnú igbó.
Ọ̀rọ̀ wọn dàpẹja tó wọnú igbó.
Èrè àti iṣẹ́ ó já ṣàṣìṣe.
Èrè àti iṣẹ́ ó já ṣàṣìṣe.
Àgbẹ̀ tó mọ́ ọkọ́ tó gbanú ìbú.
Àgbẹ̀ tó mọ́ ọkọ́ tó gbanú ìgún.
Èrè àti iṣẹ́ ó já ṣàṣìṣe.
Èrè àti iṣẹ́ ó já ṣàṣìṣe.
Ebè ò ní lè ràn lórí omi.
Ebè ò ní lè ràn lórí omi.
Ọjọ́ tá lápẹ̀rẹ̀ bá gbómi wálé.
Àní ọjọ́ tá lápẹ̀rẹ̀ bá gbómi wálé.
Ìdààmú ọ̀tá wa tó lè pín.
Ànídààmú ọ̀tá wa tó lè pín.
Lọ́jọ́ tómi òkun bá gbanú àbọ̀.
Lọ́jọ́ tómi òkun bá gbanú àbọ̀.
Ní fìtínà ọ̀tá wa tó lè pín.
Àní ní fìtínà ọ̀tá wa tó lè pín.
Ẹni ronú wa pẹ̀lú wàhálà.
Ẹni ronú wa pẹ̀lú wàhálà.
Sọ wọ́n di mọ́tò kan gorí odò.
Àsọ wọn ti mọ́tò kan gorí odò.
Yorùbá Gidi TV.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا كانوا يتقون. لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة. لا تبديل لكلمة الله ذلك الفوز العظيم. صدق الله مولانا العظيم. سألت إلهي أيا ربنا سلام إلهي أيا شيخنا وطول الحياة أيا شيخنا بحق محمد يا ربنا، بحق محمد يا ربنا. بسم الله الإلاف، بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إيلاف رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمه من جوع وآمنه من خوف. آمين.
Ọpẹ́ fún Ọlọ́run, ọba aláàánú jùlọ, ọba oníkádàrá, ọba tó ń kọ́ tó ń parí fún ara ẹ̀, ọba tí ó ti pè bùbù tó ti ṣètò wípé tó bá di lásìkò báyìí nígbà báyìí á bára wa tá a bára wa láàyè yìí.
الحمد لله.
Ọba tó ṣe pé ilimu yín dàsá, òun náà ló ní mímọ̀ nípa àsìkò. Àsìkò náà ti wá dé, àsìkò èwo? Àsìkò Ramadan, àsìkò oṣù àwọn àgbàlagbà wọn ní oṣù yọ ẹ̀ṣẹ̀ yọ ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, a kí Ọlọ́run o.
Allahu akbar. Àmín.
Àwa kíra wa ní kíkí tọ́lá àti tọ́lá, kíkí tí ó gbẹ̀yìn wa tá a fi pọ́nra wa lé lọ́jọ́ gbọdọ̀ alkiam wípé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Ọlọ́run ní agbáwẹ̀ Malam Usman.
Abqakumullah.
Ọlọ́run sọ pé ká gbàwẹ̀.
Naam.
Ọlọ́run ṣàwẹ̀ lọ́ranyàn fún wa. Ọlọ́run wa mú àwọn nǹkan kan jáde pẹ̀lú àwẹ̀. Àwẹ̀ yìí ẹ ẹ ẹ ẹ ẹ ayé alukurani àwọn èèyàn ti ń para ẹ lọ para ẹ lọ para ẹ para ẹ, ó ti di ohun tí kódà ọmọ tí ò tí ì lọ lé kí ó gan mọ báyìí.
Ó ti mọ̀, gbogbo yẹn ló ti mọ̀.
Ẹ bí Ọlọ́run ní mo ṣe àwẹ̀ gbígbà lọ́ranyàn fún yín. Ṣé bọ́lá ṣe wá ní ká gbà àwẹ̀ yẹn náà bẹ́ẹ̀ náà là ń gbà. Jọmọ́ àìmọ́ ẹ̀ka parọ́ fúnra wa lórílẹ̀‐èdè tá a wà yìí nísìnyí, ẹni tó fẹ́ gbà àwẹ̀ bí òfin Ọlọ́run ò pọ̀.
Masha Allah.
Kò sówó ńlù, kò sóúnjẹ, àwọn èèyàn ń jẹ àràmù fi gbà àwẹ̀.
Wọ́n fara àmù gbà rẹ̀.
Wọ́n fi àràmù gbà àwẹ̀ àfà, wọ́n jẹun tí ò yẹ kí wọ́n jẹ, wọ́n fi gbà àwẹ̀ nígbà tí ò sí.
Gbà tí ò sówó.
Ẹni tó tún lówó ó wà ní báǹkì kò lè rí gbà.
Allah akbar.
Ẹ rí àwọn owó táwọn kan tún wá kó jọ lówó èrú àbí oní POS tó ń ṣáàjì owó tó pọ̀ lórí owó. Àwọn yẹn náà sọ pé àwọn ń gbàwẹ̀ àbí?
Subhanallah.
Àwọn náà kó jọ, yóò fi jẹ, yóò jẹ sahur, yóò tún ṣe iftar nínú owó èrú. Ṣé bọ́lá òun ṣé òun tọ́lọ ní ká ṣe nìyẹn? Àmọ́ àwọn nǹkan kan wà tó máa jápọ́nlé fún wa, tó máa jẹ́ yìí fún wa, tó máa jẹ́ dùnú fún wa tá a bá dáwọ́lé. Àyà tí gbogbo èèyàn ti mọ̀ náà yìí náà, ẹjẹ́ á bẹ̀rẹ̀ ńbẹ̀. Ọlọ́run ní bàdà a'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àkọ́kọ́ wá ìṣọ́ kúrò lọ́dọ̀ ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ẹni ìjùkọlù, ẹni tutọ́ sí lára àṣàìtàn, ẹni òfò.
لعنة الله عليه.
Olúwa kó ṣọ́ wa kúrò lọ́wọ́ ẹ o.
آمين.
Eléyìí tá a fẹ́ wí náà, Ọlọ́run dákun má jẹ́ á kò balẹ̀jọ́ aburú ń bẹ̀ nílé ayé ń bí àti lọ́jọ́ gbòdì àlùkìyà.
آمين.
Ọlọ́run wa ní kábẹ̀ pẹ̀lú orúkọ òun Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run.
يا أيها الذين آمنوا
Ọlọ́run ni mo pè ẹ̀yin tí ó gba ẹ̀mí Ọlọ́run bá gbọ́ lódodo. Ẹ̀rọ Ọlọ́run ó ṣe àṣàyàn nínú ọ̀rọ̀ ẹ̀.
Ọlọ́run sọ pé mo pe ẹ̀yin tẹ́ ẹ lówó, kò ní mo pe ẹ̀yin tí ẹ lówó, kò ní mo pe ẹ̀yin tí ẹ ń kírun àlìbàdì, kò ní mo pe ẹ̀yin tí ẹ kírun, kò wá pe ọkùnrin, kò pe obìnrin. Ó ní yá ayú alẹ́ dínà.
يا أيها الذين آمنوا
Ẹ̀yin tẹ́ ẹ gba ẹ̀mí Ọlọ́run bá gbọ́ lódodo, tẹ́ ẹ mọ̀ pé léyìí tó ṣẹlẹ̀ yìí, coronavirus tá à ń fèsì ní Nàìjíríà báyìí nísìnyí, tẹ́ ẹ gbà pé bí kádàrá ti rí báyìí ti rí ní Nàìjíríà yìí, Ọlọ́run ló kádàrá bẹ́ẹ̀ fún wa.
يا أيها الذين آمنوا
Ó wá kọlù òfin Ọlọ́run, àwa fẹ́ gba 1,000 lọ́wọ́ ẹ, ó máa gba ₦400 kúrò ńbẹ̀.
لا إله إلا الله.
Ẹ POS, ẹ jọ̀ọ́ ẹ bá mi yọ 1,000 yìí, ₦100 ló yẹ kó yọ, rárá, ₦400 lówó tóun. Ó sínú alẹ́ tí nàá mọ̀ nù o, ó sínú ẹ̀ tó gbọ́dọ̀ gbọ́.
يا أيها الذين آمنوا
Irú ìwọ yẹn tó fẹ́ gbàwé, ò sínú aláwẹ̀ náà, ó ti yọra ẹ kúrò.
الذين آمنوا
Ọlọ́run ni mo pè yín tẹ́ ẹgbẹ̀mí Ọlọ́run bá gbọ́ lódodo.
كتب عليكم الصيام.
Alladhina amanu. Mo pè yín tẹ́ ẹgbẹ̀mí Ọlọ́run bá gbọ́ lódodo, ìyàwó ilé, ẹ̀yin ìyàwó ilé, ẹ̀yin ìyàwó tó ṣe pé lórí kò sówó ná coronavirus tá a wà náà yìí náà, ẹ ti sọra yín dàdàkudà, ẹ ti gbé ẹ̀tọ́ ọnú ilé yín, ẹ ti gbé lọ ta torí 1,000.
الذين آمنوا
Ẹ wàá kó yẹn náà jọ, ẹlẹ́fẹ́ fi ṣe nǹkan. Alladhina amanu, ìwọ náà Ọlọ́run tí ì pè é sínú ẹni tí ó padà gbààwẹ̀ yìí o.
يا أيها الذين آمنوا
Gbogbo ẹ̀yin ọmọ tó ṣe pé èrú lẹ́yìn fi wọ́rọ̀ ilé ayé tí èrú lẹ́ fi wá ohun tó ẹ fẹ́ jẹ, èrú lẹ́ fi wá ohun tó ẹ fẹ́ ná, àbẹ́yìn tó ṣe pé orí èèyàn lẹ́ fi ń wówó, ẹ yọ lójú, ẹ tún fa lábẹ́, ẹ fa lọ́yàn, ẹ òun lẹ́yìn wá kójọ, òun náà lẹ́yìn náà wá jókòó lé lórí pé Ramadan ti di ẹ fẹ́ náwó. Alladhina amanu.
يا أيها الذين آمنوا
Ọlọ́run ni mo pè ẹ̀yin tó rí yín pé ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé mi Ọlọ́run bá lọ́lọ́run, ẹ̀yin tẹ́ ẹ gbé mi Ọlọ́run bá gbọ́ lódodo. Alladhina amanu.
الذين آمنوا
Ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yóò padà dópin lọ́jọ́ kan, dáadáa ó padà gbẹ̀yìn ẹ̀, òmìnira ilẹ̀ Yorùbá yóò padà di ohun tá a fẹ́ rí.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
Kutiba alaykum siyam. Ọlọ́run gbèdé, Ọlọ́run gbèdé o.
كتب عليكم الصيام.
Ààwẹ̀ gbígbà Ọlọ́run gbé wá fún wa.
كتب عليكم الصيام
Ọlọ́run yà ṣe ààwẹ̀ gbígbà lọ́rùn ọ̀yàn fún yín.
كما
Kutiba alaykum siyam. Ẹ̀rí ààwẹ̀ tí ẹ ti bá ààwẹ̀ lẹ̀ ẹ, kò sí tààrọ̀, ẹlòmíì ó wà ní ó jẹ, kò sí láàárọ̀, kò sí lọ́sàn-án, alẹ́ ní ó wà.
كتب عليكم الصيام.
Ẹlòmíì 100 ní ààwẹ̀, kì í ṣàwẹ̀ ẹrú ẹ̀, kì í ṣàwẹ̀ ẹrú ẹ̀. Ọlọ́run wá ní ààwẹ̀ gbígbà lọ́rùn ọ̀yàn ni fún wa.
كتب عليكم الصيام.
Bí èèyàn ó bá gbà àwẹ̀ eléyìí, yóò jẹ sàárì.
ما شاء الله.
Anábì wí bẹ́ẹ̀ pé èyí tó dáa jù ní ká jẹ sàárì. Ó wá lásìkò níbi tí wẹ́dà dé dúró yìí nísìnyí, ohun tó bá ti mú ẹ, tó bá ti dago 5 kọjá 20 ìṣẹ́jú, sàhúrì ti dúró. Ó wá ń jẹ lẹ́yìn oúnjẹ àárọ̀ ló jẹ o. Àwọn kan wá jẹun látago 3 lóru, àwọn kan jẹun látago 2, oúnjẹ òru lẹ́yìn náà jẹ o.
Ìyẹn sínú sáré.
Kò sínú sàárì. Tí ó bá máa fi tó bí wákàtí mélòó sígbà tílẹ̀ fi mọ́, ebi ò máa pààyàn.
Naam.
Ọba tó sì dá wa yìí kò fẹ́ wa fúnnira, kò fẹ́ kára ni wá, ṣùgbọ́n ọba yìí fẹ́ jẹ́ ká mọ̀ pé àwọn kan wà tí wọ́n ò rí jẹ, àwọn kan wà tí wọ́n ò rí mu, adáhùn kan láwọn tí wọ́n ò rí ná, tí wọ́n ò rí lò.
La ilaha illallah.
Ẹ̀rí nígbà tá a wá bí jọ́kìnní àná tá a sọ nípa sítórì wa, láì mọye ìgbà tá a fi róúnjẹ jẹ, tá a fi lọ ń jẹun lákìtàn, àwọn kan gbà wá gbọ́, àwọn kan ò gbà wá gbọ́. Ìwọ tó gbàgbọ́, ìwọ nìyẹn, Ọlọ́run náà nìyẹn. Ìwọ tó gbàgbọ́, ibi tó bá ríran dé náà lórílẹ̀‐èdè.
Masha Allah.
Àwọn ẹ̀dá kan wà lábẹ́ bá a ti ń sọ yìí náà, báwọn kan ti ń dunnú yìí, bẹ́ẹ̀ làwọn kan ń banújẹ́. Àwọn ẹlòmíì ò tí ì róúnjẹ jẹ, Wọn ò rí mu. Ká máa wá sọ pé kán rí ná. Ọba yìí wá sọ pé
Kutiba alaykum siyam
aleikum siya, òun ṣe àwẹ̀ gbígbà lọ́ranyàn fún wa ní. Kàmọ́ kùtìbà alal ladina min qablikum.
kama kutiba ala alladhina min qablikum.
Àṣà àwọn kan ti wá síwájú wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn mùsùlùmí kan wọn gba ti Kìrìsìtẹ́nì, ó yìí ṣe mùsùlùmí. Ìwọ tó o bá nífẹ̀ẹ́ sí Kìrìsìtẹ́nì, ó kì í ṣe mùsùlùmí.
Kama kutiba ala alladhina min qablikum abqakumullah.
Àfà Mọ́lá Usman, Ọlọ́run ní Muhammadu Rasulullah wà lẹ́sìn àwọn àṣìdá wà lálùkúfà
Ashidda'u 'alal kuffari ruhama'u bainahum tarahum ruk'an sujadan yabtaguna fadlan min Allahi wa ridwana simahum fi wujuhihim min athari sujud dhalika mathaluhum fi at-tawrat
fitaurat. Ṣé Kúránì ni? Ṣé àtàwọ̀rẹ́ta ṣé Kúránì ni?
dhalika mathaluhum fi at-tawrat
Ṣé Kúránì lọ́lọ́run tọ́ka sí?
wa mathaluhum fil injil
Fílì Ìnjílà. Èyí ni jẹ́ pé àwọn kan ti gba wájú àsáàbíkún àsáàbíkún ulaika al-mukarrabun fi jannati na'im.
jannati nahim.
Àwọn kan ti wá síwájú wa, ẹ̀sìn kan síwájú ẹ̀sìn Islam dé, ẹ̀sìn kan síwájú ẹ̀sìn Islam dé. Ẹ̀sìn tó wá síwájú wọn ní Ọlọ́run ò pa wọ́n rẹ́ àfàwọn ẹlẹ́bọ. Èyí tí ò bá dáa nínú ẹ̀sìn tiẹ̀ àti ẹ̀sìn tá ẹ̀sìn kan tó kù oníkẹ́jẹ́ kájọ yọ kúrò. Àwọn ní mùsùlùmí ni mí o, mi gbọ́dọ̀ bá Kìrìsìtẹ́nì sọ̀rọ̀. Ó sínú ẹni tó ń gbàwẹ̀. Torí Ọlọ́run jẹ́ kó yé wa, Mariam ìyá Jésù, ìyá Ànábì Ìsá, Ọlọ́run kọ́ láwọn àwẹ̀ kan tí ó gbà ẹ kó tó dẹni tí ó padà lọ́mọ láyé, tọmọ náà máa wá jẹ́ ìyanu fún gbogbo ayé.
Alayhi salatu wa salam. Naam.
Ọlọ́run ní kó gbàwẹ̀ ojú, bẹ́ẹ̀ ni Ọlọ́run ní kó gbàwẹ̀ ọkàn, kó sì gbàwẹ̀ ara.
Àwẹ̀ ojú. Allahu Akbar.
Má jẹ́ àwọn akáàkiri wọ́n lọ wọnú sọ́ọ̀tù Mariam, lọ wò ń bẹ̀, ó bá pàdé ń bẹ̀.
Ọlọ́run ní kó gbààwẹ̀ ojú, kó gbààwẹ̀ ọkàn, kó sì gbààwẹ̀ ara.
Ẹ kó gbàwẹ̀, má bá àyàn sọ̀rọ̀ o, kó o sì má jẹun láwọn gbà báyìí sí gbà báyìí. Kàmọ́ kùtì bá la lẹ̀ nínú àmì nǹkan mi.
Alladhina min qablikum.
Wọ́n ti síwájú wa, àwọn yẹn ti síwájú wa. Wọ́n ní nínú kísà nínú tàn Ànábì Ádámọ̀,
Alayhi salatu wa salam.
a máa gbàwẹ̀ ọjọ́ kan, a máa fọjọ́ kan lẹ̀. Àwọn náà ti lọ síwájú wa.
Kama kutiba ala alladhina min qablikum.
Ìbáàdà bí àwọn èèyàn ti fi ń ṣe ìbáàdà wọn sọ́dọ̀ Ọlọ́run tẹ́lẹ̀ rí kí Islam tó dé, tọ́lọ́run sì lọ́wọ́ sí i, òun lọ́lọ́run polówó padà fún wa yẹn o. Kàmọ́ kùtì bá lẹ̀ lẹ́nu àmì kọ́mùlẹ̀.
Kama kutiba ala alladhina min qablikum.
Torí àwọn kan ti síwájú tiwa tí wọ́n ti gba àwẹ̀ yẹn tí wọ́n sì ti lọ. Ẹ jẹ́ á padà síran àwa Yorùbá, ẹ jẹ́ á wo ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á wo àwọn tí wọ́n liberate ilẹ̀ Yorùbá nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí n fi tẹ̀lé ní Ẹ̀gbá ṣe example. Nígbà tí Ẹ̀gbá àti àwọn Ọ̀yọ́ Ilé àbí Ọ̀yọ́ Mèsì, nígbà tí kò tí ì sí àjọṣe dáadáa, tó ṣe pé lórí pé àwa lọ̀gá yín ló wà láàrin wọn, tí Ọ̀yọ́ ń wá gbà ìṣàkọọ́lẹ̀ lọ́wọ́ Ẹ̀gbá, Lísàbí agbòǹgbò àkàlà ẹ̀rí Ọlọ́run ní làkọ́díjà kùmùrọ̀sùlù mìíràn àfùsíkù.
Naam. Min anfusikum azizu alayhim ma anittum harisun alaykum bil mu'minina raufur rahim.
Ọlọ́run ò ní lọ mú èyìnbó wá kó ní kó wá rúùlù ilẹ̀ Yorùbá. Ọlọ́run ò ní mú ègún wá kó ní kó lọ rúùlù àwọn Haúsá. Rárá, ẹni tó gbédè yín nínú ìran yín, òun náà láàrán sí yín, láàrán sí yín lójíṣẹ́ yín. Ó wá fi Lísàbí, ó fi liberate àwọn Ẹ̀gbá lọ́wọ́ àwọn ará Ọ̀yọ́. Báwo ló ti ṣe? Ẹ̀rí wọ́n pe kíní kan ní trade by barter nínú economics, exchanging of goods for goods and services for services.
Wọ́n dá ẹgbẹ́ kan sílẹ̀, ẹgbẹ́ àáró. Ìwọ àáró lẹ̀san lọ́rọ̀ Yorùbá. Ẹ abẹ ẹranko lónìí, èyí tí wọ́n bá fẹ́ wá ká abẹ́ ṣe lọ́dọ̀ tiẹ̀ ló pè wá sí, ìyẹn jẹ́ bí àjọ. Lísàbí wá gbà láti máa bá wọn ṣèyí tí wọ́n bá wọn ṣe ńgbà tó wá kàn òun. Ó ní tóun fẹ́ káwọn fi ṣe ni wípé káwọn lọ kojú ajẹ́lẹ̀ ìlú Ọ̀yọ́, káwọn gbòmìnira Ẹ̀gbá kúrò lọ́wọ́ wọn. Òmìnira náà ló dé yìí. Àwa ọmọ Yorùbá, ìjọba Nàìjíríà tó ti bọ́ sọ́wọ́ Yorùbá o. Orílẹ̀ Yorùbá lókè pátápátá, ìran àwa Yorùbá níbi tó ti yẹ kó ti bá wa. Torí wípé kàmọ́ kùtìbà alàlẹ́ nínú
Alladhina min qablikum.
Àwọn ẹni tá a wí yìí ti gbà àwẹ̀, wọ́n ti fẹ̀mí wọn, wọ́n ti fara wọn, wọ́n ti fi tú wálẹ̀ kúrò nínú ìnira, wọ́n ti fi tún ìlú wọn ṣe. Àwa tá a wá wà lẹ́yìn tá a ṣẹ̀ ń dé yìí, à á gbà àwẹ̀ bí àwọn tàná náà ni o. À á gbà àwẹ̀ yẹn bí àwọn tàná in application. Bílẹ̀ Yorùbá ò ti ní padà wọ́ mi ní gbogbo ayé, Ọlọ́run bá ń ṣe o.
Àmín.
Ẹ wàá rí báyìí, alálẹ̀ nínú mi nǹkan bùlíkùn.
Min qablikum.
Torí pé àwọn tí wọ́n ti gbà àwẹ̀ fẹ́yìn lánàá, àwọn ẹni ńláńláńláńlá tàná, àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ṣì Moshood Káṣímáwò, Ọláwálé Abíọ́lá, wọ́n ti gba àwẹ̀, wọ́n ti lọ, wọ́n ti fi ara wọn túnlẹ̀, wọ́n ti fi ara wọn túnlẹ̀ Yorùbá ṣe. Ààwẹ̀ táwọn náà wá ń gbà lọ́wọ́ yìí inú Ramadan tá a wà yìí, ìwọ náà ronú bí ọmọ Yorùbá, ronú bí ẹni tọ́lọ́run bá pọ́nlé, má kàn ṣàwẹ̀ yìí báṣubàṣu. Ó wá lọ ní POS, ó dẹ̀ péré ọlọ́mọ Yorùbá, wọ́n fẹ́ gba 10,000, ó ti yọ 4,000 lórí ẹ̀. Ṣé ìran Yorùbá ni ẹ báyìí? Àwọn aláṣẹ wa káwọn náà ṣe dáadáa sí wa. Ẹ̀rí kàmọ́ kùtìbà alẹ́ nínú mi kọ́
Kama kutiba ala alladhina min qablikum.
Torí àwọn kan ti gba àwẹ̀ yẹn síwájú wa tí wọ́n ti lọ.
La'allakum tattaqun.
Ọlọ́run kò jẹ́ wá nípa. Ó tún sọ pé bóyá a lè ṣe kí ni?
A lè bẹ̀rù Ọlọ́run.
Ká lè wà nínú tó páyà Ọlọ́run. Bóyá wa náà máa bẹ nínú ẹni tí ó páyà Ọlọ́run. Ẹ̀rí ọba yìí kò ṣe pé onítẹ̀bá wá gbàwẹ̀ o, ẹ máa kú o. Tẹ̀ bá gbàwẹ̀ o, ayé yín máa bàjẹ́ o, rárá o. Tó bá wù ẹ́ kó protect ìlú ẹ, nínú ẹni tó páyà Ọlọ́run ló wà. Tó bá wù ẹ́ kó má protect, Ọlọ́run mọ̀ ibi tí ó gbé ẹ sí. Gbogbo ohun tó o bá wò tí wọn náà lè fi rí dáadáa ṣe lọ́rọ̀ ẹnu, níwà àti níṣe. Ẹlòmíì ti ya Boko Haram lẹ́nu, ó ti fẹnu ba yé ẹlòmíì jẹ́, ó ti fẹnu gbaṣẹ́ kúrò lọ́wọ́ ẹ̀. Ẹ̀ ńgbà tó wá gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ tó ti fẹnu ba tiẹ̀ jẹ́, báwo ni ó ti wá róúnjẹ jẹ, báwo ni ó ti bẹ́ni tí ó bára?
La ilaha illallah.
Kò sọ́nà tí ó gbégbá, ó ti bàjẹ́. Ọba yìí ó ní bóyá àbẹ̀ nínú ẹ̀ tí
La'allakum tattaqun.
ó páyà Ọlọ́run. Kí la wá fẹ́ fi gbà àwẹ̀?
Kí ni ohun tá a fẹ́ fi gbà àwẹ̀?
Madam Usman.
Abukakumullah.
Yàtọ̀ sóúnjẹ tá a fẹ́ jẹ.
Naam.
Àwọn nǹkan olókún àwẹ̀ tá a lè fi lo àwẹ̀ dáadáa. Irú ìtàn wí táwọn èèyàn máa wò wáyé, àwọn kan ló ṣe yẹn.
Naam, mashallah.
Àwọn náà ti àwẹ̀ wọn ti ń bọ́ sí dáadáa. Ẹni tó ṣe lè máa wá jẹ́ mùsùlùmí, onígbọ̀wọ́ ẹ lè má jẹ́ mùsùlùmí, ó lè jẹ́ kìrìsìtẹ́nì. Káwá nítorí mo ti jẹ́ mùsùlùmí, mi ò lè lọ ṣe rìkọ́ọ̀dù ní stúdíò tó jẹ́ ti kìrìsìtẹ́nì nílẹ̀ Yorùbá, níbi tó ṣe pé gbogbo wa wọnú ara wa ni. Allahu Akbar.
Akbar kabir.
Ààwẹ̀ tá a gbà yìí, tá a dojúkọ, tá a wà nínú ẹ̀ yìí, báwo ni wọ́n ti ń gbà bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Níbo ló báwo ló bá dé? Ṣé bó ṣe ń gbà láti àìmọye ọdún sẹ́yìn náà ló ń gbà báyìí? Wàá rántí pé bọ́dún ṣe rí ńgbà kankan lórí nísìnyí. Nígbà tá a bẹ̀rẹ̀ ọdún yìí, kò sí coronavirus ń bẹ̀rẹ̀ o. Coronavirus láti kó sínú ẹ̀ yìí. Ẹ́ a kúrò nù corona, a bọ́ sí coronavirus. Ṣé èyí tá a bọ́ sínú ẹ̀ yìí, ṣó ti rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí? Kò rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ọba tó ní wá tún ṣàṣàyàn ọ̀rọ̀ fún wa, àwọn tó lè jẹ́ káàwẹ̀ máa dùn fún wa, Tó ṣe pé táwa náà bá kúrò láyé tán, àwa náà wá di pé kàmọ́ kùtìbá lálẹ́ nínú mi kọ́bùlìkùn, àwọn kan náà máa ti gba àwẹ̀ yìí rí tó ti lọ.
Alladhina min qablikum. Allah.
Ẹ kí la fẹ́ ṣe? Kúránì ní mọ́nà mi là ń sọ ọ́líyà fali nọ́ọ̀sìn.
أعوذ بالله من الشيطان الرجيم. من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بالظلام للعبيد.
Lórí Yorùbá Gidi TV làwọn kan gbára wọn jọ papọ̀, ẹ lọ bá wa ṣe bọ́ọ̀lù síbi tí kò sómi.
الله أكبر.
Irú àwọn bẹ́ẹ̀ yẹn, mọ́nà mi là ń sọ ọ́líyà.
من عمل صالحا فلنفسه.
Gbogbo dáadáa tó o bá ṣe, orí ara ẹ ló ṣe fún ọ.
فلنفسه.
Ìwọ náà ó padà dìtàn. Bó bá dẹ̀ jẹ́ kan tó kù náà ló ṣe, ìwọ náà ó padà dìtàn. Gbogbo ẹni tó bá jókòó mu omi yẹn, gbogbo àwọn tí wọ́n ń pọnmi ń bẹ̀ yẹn, kò sí bí wọ́n ti ṣe láyé tí wọ́n bá fẹnu sọ̀rọ̀, ẹlẹ́dàá wọn, rúhù wọn yóò máa ṣàdúrà fún àwọn tí wọ́n ṣomi fún wọn.
من عمل صالحا فلنفسه.
Àìmọye ẹ̀dá ló wà báyìí nísìnyí tó fẹ́ gbàwẹ̀ tí ò sí tó fẹ́ fi gbàwẹ̀ yìí.
La ilaha illallah.
Madam Usman, ẹ̀bẹ́ yìí náà rí ẹ̀rí sáfù lánàá, ẹ̀rí àwọn jọmọ́ lánàá, jọmọ́ tí mọ́sálásí òkun tí òkun dẹnu, àwa ní sáfù mẹ́ta.
Abqakumullah. Allah. Masha Allah. Subhanallah. Táàtù máa tẹ́ ní sẹ́gbẹ̀ẹ́.
Ẹ̀ tá a tún tẹ́ni sẹ́gbẹ̀ẹ́, táwọn èèyàn tún máa àwọn Allahu Akbar.
Inú mọ́sálásí òkun bí bàtà ń kí dì ní àkọ́kọ́ aṣámú.
Kò wá sí ẹ àkọ́kọ́ aṣámú, àkọ́kọ́ tàràwì, àwọn èèyàn wá wá torí kò sí ohun tó fẹ́ jẹ, kò sówó tí wọ́n fi gbàwẹ̀.
Subhanallah. Allah akbar.
Ẹ̀yin kan dẹ̀ dówó ìmọ́lé, ẹ̀yin kan ní kápá lórí ohun tó wà ńlẹ̀ yìí. Ṣé ráìsì báàgì mélòó ló fẹ́ rà tó fẹ́ fi tọrẹ? Gàrí mélòó ló fẹ́ rà tó fẹ́ fi tọrẹ? Ẹ̀wà mélòó ló fẹ́ rà tó fẹ́ fi tọrẹ? Pẹ̀tọ́ nílé lọ́dọ̀ tèmi, ẹ máa wá jẹ oúnjẹ, ẹ máa jẹ sàúr, ẹ máa jẹ sàrí lọ́dọ̀ mi. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn èèyàn àpò wọn náà ti fẹ́ kí nǹkan dáa jù, káwọn sábà àwọn nìkan wà wájú, ẹ̀kẹ́ ló máa tọrọ lọ́wọ́ wọn.
Kápẹ́ wọn ṣàti máa dáa. Subhanallah.
Ó wá ló gbàwẹ̀, ó láwẹ̀.
Man amila salihan falinafsihi.
Ọlọ́run ní gbogbo ẹni tó bá ṣe dáadáa, ó ṣe forí ara ẹni. Ẹ̀yin tẹ́ ẹ dáwó, tẹ́ ẹ gbẹ́ bọ́ọ̀lù, Ọlọ́run ò mà ní dùn yín ládàá ẹ.
Amina.
Àtayé àtọ̀run kò ní fi ládàá ẹ ṣègbé fún yín.
Amin.
Àtàwọn ọmọ àtèrè àtọ́jú owó tẹ́ ẹ ní, wọ́n ò máa padà jẹ́ bẹ̀ lọ títí láéláé.
Amin.
Madam Usman, àwọn kan ti ṣomi.
Abqakumullah.
Àwa kan tí ní ohun tí wọ́n máa fi jẹ sàárì. Alẹ́ lèyí tí wọ́n jẹ iná bisikíìtì ni,
Àwọn ẹnìkan tẹ̀ sọ fún mi pé gàrí làwọn mu.
gàrí ni wọ́n fi.
Wàláì. Náà fi jẹ́ sàárì.
Madam Usman, gàrí làwọn fi jẹ sàárì.
Gàrí.
Allahu Akbar. Wọ́n mú gàrí.
Ìkọlọ rándómì látàlẹ́ àná ìgbà tó máa jí eku ti jẹ́.
Ekutu ti jẹ́ ńdómì, kò wá tún lè jẹ́ mọ́.
Eku ti jẹ́ ndómì tó fẹ́ fi jẹ sàárì. Wàláì.
Allahu Akbar.
Omi lásán ló lò.
Ẹlòmíì àti mọ̀mí lásán á lòún jẹ sàárì. Ànábì sì sọ pé gbogbo ẹni tí ó gbààwẹ̀ dandan ni kó jẹ sàárì.
Sallallahu alayhi wa sallam.
Ẹ kò wá sí níta fẹ́ fi jẹ sàárì o. Mọ́nà mi là sọ́ọ̀lì àfàlínọ́fsì.
Falinafsihi.
Ẹ gbìn dáadáa, ẹ so èso dáadáa. Àwọn Kìrìsìtẹ́nì á ní let us sow a seed. Ẹ ṣe dáadáa, ẹ gbé nǹkan dáadáa lẹ̀, ẹ fowó ẹ fáwọn èèyàn ló ń jẹ, kó fi orúkọ yín, kó fi pọ́n, kó fi dùn àwọn èèyàn nínú. Orí tó wá fẹ́ ṣe yẹn náà, ṣé sọ́wọ́ ọ̀tún kọ́wọ́ sì má mọ̀ ni o. Ẹ ńgbà tí mo fólẹ̀, ọwọ́ ń ṣàdúrà fún gbogbo wọn, ṣàdúrà fún mi mọ́ṣáláṣí yẹn, mi dẹ̀ ní lọ kírun bẹ́ẹ̀ mọ́, ó lo kò sóore lọ́wọ́ ẹ̀.
Orí kọ́ni tó ṣeun ni.
Ẹ kárí ni ni ó ti di ó ti di kárí ni, kárí ni ni.
O ti fi ń ṣèrègùn. Kárí ni ló ń ṣe. Ọlọ́run sì nífẹ̀ẹ́ sí kárí ni.
Ọlọ́run kò nífẹ̀ẹ́ oore kárí ni. Tẹ káṣu oore ká fi kún àwẹ̀ yín nílẹ̀. Oní ráìsì, oní gàrí, ẹlẹ́wà, oní wheat, kán bọ́ àwọn èèyàn lọ. Ẹ̀rí ọ̀pọ̀ wà lọ́gbà ẹ̀wọ̀n,
Allahu akbar.
àwọn èèyàn wà lọ́gbà ẹ̀wọ̀n, àìmọye èèyàn ló wà níbẹ̀ tí ò rẹ́ni wá wò ó.
Subhanallah.
Ó jẹ́ mùsùlùmí o, ó tún jẹ́ Kìrìsìtẹ́nì. Ààwẹ̀ tí bá aláwẹ̀ ń bẹ̀ yóò padà gbàwẹ̀ náà ni, àmọ́ kò sí Jésù wá fi gbà.
Man amila salihan falinafsihi.
Wàdúgbò ẹ wò wọ́n tó wà ládùúgbò, wò wọ́n dáadáa.
Rí wọn dáadáa, kó wò wọ́n. Ìyàwó Gladys ọ̀rọ̀ mi ṣẹ́, wọ́n ní àwọn fẹ́ fún àwọn opó nìkan. Àwọn opó tí wọ́n wá bá wọn gbé nǹkan yìí fún, wọ́n ń dunnú, wọ́n ń pè mí léèyàn. À, èmi kọ́ o, ìyá wa kan láti ìlú òyìnbó ló ní kí n gbé fún yan. Gladys ní jẹ́ o, ló ní kí n gbé oúnjẹ, ló ní kí n ṣàánú yín, kí n fẹ́ yín opó. Àwọn náà ní kí n fún yín. À, ó mà dáa. Tẹ́yìn náà bá ń ṣe bẹ́ẹ̀, ìran Yorùbá máa kúnra wọn lọ́wọ́ ni. Ìran Yorùbá máa tọ́, á máa gbéra wọn ga. Ìran Yorùbá kì í fira wọn sí yẹ̀yẹ́. Nígbà táwa ń bẹ ní primary school nígbà yẹn lọ́hùn, Madam Usman, bóyá títí bọ́ọ̀lù lẹ́yìn fi ń gbá ẹ, àbí kẹ́ ẹ gun kẹ̀kẹ́.
Bàbá ọlọ́jà rí pẹ́sà. Allahu Akbar.
Àwa náà gbá bọ́ọ̀lù, a sì gun kẹ̀kẹ́ o. Àmọ́ tiwa títí wa, bá délé yín, á jókòó, á jẹun oúnjẹ ọ̀sán, á tún kúrò.
Sẹ́ni tí ò ṣe rí sà.
Bó bá jẹ́ 10 ni wọn bá ti kiri lé ara wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní síbẹ̀ láyé rí nísìnyí.
Subhanallah.
Àwọn oúnjẹ tẹ́ fẹ́ fún wa yẹn gan, ibo lámọ̀ tẹ́ ti kó wá? Ṣé yìí tẹ́ ti lọ àwọn àfáà tí wọ́n ń bọ fá, àwọn àfáà, àwọn ṣéwù onífá, àwọn ṣéwù tí wọ́n gbé fá sábẹ́ aṣọ nù lé,
Allah. Subhanallah, tó ń tẹ̀sù tó léṣù ńlé.
àwọn ṣéwù tí wọ́n léṣù ń kọ̀rọ̀ yàrá. Aláhìrù míì túkọ̀kọ̀ yín o, bàbá túkọ̀kọ̀ ẹlòmíì á bẹ lórí ni rárá. Ṣùgbọ́n ohun tẹ́ ẹ nígbàgbọ́ sí wá fi ń fún lóúnjẹ yẹn ló yẹ kí ẹ tó wá fi fún àwọn náà lóúnjẹ padà. Kò sérè ń bẹ o, kò sérè ń bẹ. Ẹ ṣe yìí tó dáa fún wa, ẹ fún wa ní yìí tó dáa, jẹ́ ká náà lóyìí tó dáa. Arákùnrin kan lẹ́yìn Ànábì Musa alayhi salatu wassalam, arákùnrin bàbá aláwo ni, bàbá aláwo tí gbogbo ayé mọ̀ ni.
Alayhi salatu wa salam.
Ó máa ń wá sọdún, tó bá ti ń sọdún àwọn èèyàn máa ń pọ̀ bẹ́ẹ̀, wọ́n á pa ẹran lóríṣiríṣi. Ó wá di lọ́dún kan, arábìnrin kan ó wá lọ mú ògùn náà, ẹ̀ṣẹ́ náà, ó ń lọ mú ẹ̀ṣẹ́ náà níbi tí bàbá yìí ti tán ti ń dáná. Ó wá ti mẹ́ṣẹ́ náà ti tó bí ẹ̀mẹ́wàá. Babaláwo ìwà wò pé ah, kí lóbìnrin yìí ṣe nínú ìlú yìí tó yẹ pé òun lòun lónìí kò sí àsìkò nínú ìlú yìí tó tòun, kí ló wá lè máa ṣètò lé tó báyìí? Bàbá yìí wá yọ tẹ̀lé, ó wá rí pé ṣe ni ó gbé òkúta lé náà tó ń fẹ́ náà mọ́ àwọn ọmọ sì ni wọ́n jókòó. Tó bá ti rí pé àwọn ọmọ yẹn ti ń sùn lọ díẹ̀, yóò wá tún wá yẹ òkúta yẹn, yóò yẹ àrò, omi ò tún paná.
Nípa náà.
Ah, iná tún ti kú báyìí, ẹ jẹ́ kó tún lọ mú ògùn náà míì wá.
Wọ́n tún lọ́mọ́gun náà.
Ó wá fẹ́ ṣe bẹ́ẹ̀ fá táwọn ọmọ yẹn fi sùn. Bàbá bá, ah, kí ló dé, kí ló dé tó ń ṣe báyìí, tó dẹ̀ ń tọ́ra ẹ? Ìwọ tó gbókúta léná tó ń ṣe, ṣé o mọ̀ pé ó ń tọ́ra ẹ? Ṣókúta máa jiná ni? Tó ṣe pé ọ̀tọ̀ ni tó fi jẹ sàárì, ọ̀tọ̀ ni tó fi ṣínu. Ilé tí ló ti jẹun o. Ìyàwó oníyàwó ní ó padà dá, ní ó padà ṣe ìtọ́rù fún ẹ. Ìyàwó tó ti so igi ẹ ní kò lè dáná sàárì fún ẹ, àbí ó wá lọ jẹun ṣínú lọ́dọ̀ ẹ, kí ló ṣe?
Subhanallah.
Ó ṣòfò gbogbo ẹ ní, ó ṣòfò gbogbo ẹ. Ẹ̀san àwẹ̀ Ọlọ́run bá ló mọ̀ fúnra ara ẹ o. Ẹ̀san àwẹ̀ Ọlọ́run fúnra ara ẹ ló mọ̀ tí ó fẹ̀sùn ẹ̀ ṣe fún wa. A lè dájú ara wa, ṣùgbọ́n ká pera wa sákìyèsí lórí ẹ̀. Èyí tí ò da ẹja sá fún, èyí tó da ní kẹjẹ ká tẹra mọ́. Bàbá yìí wá sọ fún mi rìn bí a pẹ̀lú gbogbo táwọn pálẹ̀ táwọn kúlẹ̀, ìyá dẹ̀ wá múnú ẹ̀, àbí àwọn èèyàn á fún lóúnjẹ. Obìnrin yóò sọ̀rọ̀, ó bá bú sígbe, wọ́n ní kí ló dé? Ó ní òun ò fẹ́ táṣìírí ọkọ òun. Ẹ ti mọ ẹ̀yin ìyàwó, ẹ wo aláàjì, ẹ wo, ó ga o, àti wá yín délé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àríyàn, ṣé ò sí? Ẹ wo olórí burúkú ọkọ tó ń fẹ́ yẹn, olórí burúkú ọkọ kẹ̀, olórí burúkú ni o, wọ́n ti fi wálé, wọ́n ti bóbìnrin lọ o, ẹ wo ẹ ṣàánú wa, àrí kankan jẹ́ lé o, kò sóore ń bẹ, wọ́n wá táṣìírí ọkọ ẹni.
Òun tó ṣe ọkọ rẹ fáyé ni.
Èrè wà lára àwọn ọmọ tiẹ̀ náà. Èrè wà lára àwọn ọmọ yìí tó ṣe fọ́kọ ẹ yẹn, ó padà jèrè ẹ lọ́dọ̀ àwọn ọmọ. Tọmọ bàbá ìwà bẹ pé kó sọ fún wọn ní kí bàbá kí bàbá aláwo yìí promise òun pé òun ò ní sọ̀rọ̀ ìfẹ́ dà Ọlọ́run kan lẹ́yìn tó ń bá sọ fún un. Bàbá ní kó sọ, ọba gbà wá ní ọkọ òun lọ rìn àjò, òun tó sì fi ilẹ̀ fáwọn ó ti tán, Àti pé ọjọ́ tó yẹ kó dé tó ti sún síwájú. Àwọn ọmọ yìí ebi dẹ̀ ń pa wọ́n. Òun wá wò pé tóun bá gbé òkúta yẹn lé náà, tóun wá dọ́gbọ́ndọ́gbọ́n tóun dá yẹn títí títí wọ́n gbàgbé sínú lọ, tílẹ̀ bá ti wá mọ́ òun á bọ̀ sínú igbó, òun ó wá nǹkan tí wọ́n lè jẹ fún wọn láwọn nǹkan tó jẹ́ bí èso.
Allahu Akbar.
Bàbá yìí bá ní kó máa bọ̀ nínú ẹran tí wọ́n pa sílẹ̀ yìí kó fún ẹni, òun ò lè jẹ́ haram ni. Bàbá yìí bá ní ó da, Ọlọ́run ṣoore fún wọn, gbogbo àwọn ọmọ tóun bí ló ti ṣoríire, àmọ́ wọn gbénú ìlú yìí. Gbogbo tí wọ́n wá pa sílẹ̀ tóun wò yìí, òun náà kì í jẹ, inú máa ń dùn táwọn èèyàn bá ń bá òun jẹ. Gbogbo ohun tóun ń jẹ, ohun táwọn ọmọ òun fóun lòun máa ń jẹ. Jẹ́ kóun lọ bù fún ẹ nínú tí àwọn ọmọ òun fóun yìí. Bàbá yìí bá lọ bù, ó bu oúnjẹ, ó tẹ̀lé obìnrin débi tí ó ti dáná. Ó rí i pé wọ́n dáná oúnjẹ tán, àwọn ọmọ yẹn jẹun, obìnrin yẹn náà jẹun. Bàbá yìí sì kúrò bẹ́ẹ̀, gbọ̀nà lé ẹ lọ.
Allahu Akbar.
Mélòó mélòó ẹ̀yin mùsùlùmí, mélòó mélòó alẹ́ tí náà mọ̀ tẹ́lẹ̀ ẹgbọ́n náà bá ẹgbọ́n náà lóòótọ́ lẹ́lẹ̀ sóore, lẹ́lẹ̀ wò pé nínú ní ìta àwẹ̀ ti dé yìí, ẹ ti fẹ́ bọ́ àwọn èèyàn, ẹ lọ wo jàǹtìrẹrẹ rédíò program, àpèrún bí ẹ márùn, àpèrún bí ẹ mẹ́wàá, bí ẹ mọ́kànlá nínú rédíò, lórí rédíò. Ẹ bá gba owó ìjọ kẹ́ ẹ ṣàánú àwọn èèyàn. Mi ní kọ́ máa sponsor rédíò program o, ká ṣe níwọ̀nba, ká wá bùn àwọn èèyàn stomach infrastructure, ká fún àwọn èèyàn ní tí wọ́n ń jẹ. Tí èèyàn bá ti ń róúnjẹ tó fẹ́ jẹ, inú ẹ̀ sì máa dùn. Bá a ti sọ pé kò sówó náà, kò sówó náà, kò sówó náà yìí, á kọ́ kówó jọ sínú ilé. Ẹ kówó ìsíta ẹ fáwọn èèyàn. Ẹ má jẹ́ kó dìgbà tí wọ́n bá tún wá ní kẹ́ ẹ tún lọ sun owó yìí àbí kẹ́ ẹ tún gé tí ò ní wúlò mọ́. Ẹ ṣàánú àwọn èèyàn, ara ni wọ́n. Ẹ ṣàánú àwọn èèyàn, ẹ kówó jáde, ẹ náwó fáwọn èèyàn. Ẹ fowó yín ṣèpèpè sójú ọ̀nà ẹ̀sìn. Ẹ fowó yín tó àwọn èèyàn ṣe, ẹ fọlá yín tó àwọn èèyàn ṣe. Ó múra wà ńlẹ̀, ẹ rán àwọn èèyàn lọ. Ẹ jẹ́ lọ tún kádàrá wọn kọ. Ẹ kówó lẹ̀, ẹ rán àwọn èèyàn lọ sí àjì. Gbogbo tẹ̀ ń ná, tẹ̀ ń ná sílé ọtí, tẹ̀ ń ná síbi tí ò wúlò yẹn, ẹ ná síbi tó ti máa wúlò, tó máa wúlò. Tẹ́ẹ̀jèrè ẹ̀ títí lálẹ́. Ẹ kọ́ mọ́sálásí. Malam Usman, àìtí ní mọ́sálásí kọ́ tán báyìí náà,
Àbùkọ́kùnmùlá. Wàláì. Aṣèwà lẹ́nu ẹ̀ náà ni.
a sì wà lẹ́nu ẹ̀ náà. Ẹ kọ́ mọ́sálásí kó kílẹ̀ Ọlọ́run dùn wò, ilé Ọlọ́run wá ń kẹ fún ẹ kí sẹ́ ẹlòmíì dáa ju mọ́sálásí lọ.
La ilaha illallah.
Ìyẹn tó pé gbogbo lé ní ó padà wú láyé. Tọmọ bàbá yìí bá padà sílé, Ọlọ́run bá fún wa nábì Musa pé arákùnrin kan ẹni àlùjànnà ni.
Alayhi salatu wassalam.
Nígbà tí Musa máa débẹ̀ láti pé babaláwo ni, kò lè jẹ́ babaláwo.
Ó ti ṣe jẹ́.
Ó ti wá ṣe, ó ṣe wá jẹ́, ṣe wá jẹ́ babaláwo. Ìyẹn jẹ́ pé àwọn babaláwo kan náà wà tó dáa jẹ̀yìn àfáà lọ. Àwọn babaláwo kan wà tó dáa jẹ̀yìn pásítọ̀ lọ. Àwọn babaláwo tí wọ́n ya aládàáni kan jẹ, tí wọ́n sì jẹ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ mọ́ títí wọn. Wọ́n jẹ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ mọ́ títí wọn.
Àwọn náà mẹ́tọ̀ wọ́n mọ tó yẹ kí wọ́n ṣe.
Tọ́ mẹ́tọ́ ẹ, wọ́n á yọ òróró kúrò nù ẹran. Ẹ àfa wa lò dé, wọ́n á bùn wá lówó, gbogbo ojú tó rí inú àtẹ́nà, inú àtẹ́nà kankan sáà.
Mashallah. Nínú àti iná ni àwọn adáwọ́ sápò.
Ẹ wá da ọ́sàpò. Ọmọ léke, ọmọ àwọn mùrídìí, àwọn mùrídà wọ́n ní problem.
Subhanallah.
Wọ́n wá bá ṣéwù, àrùn fún un ẹ̀wù.
Aláwọ̀ fún àlùbáríkà.
Kò sí, mo nínú àtẹ́nà kan tó ń dáhùn. Nínú àtẹ́nà tó bá ṣe ládùúgbà yóò dáhùn, Ọlọ́run gbọ́. Ìyẹn kọ́ ló kù.
Ṣùgbọ́n tó bá jẹ ló máa lè ṣàdúrà.
Ní ó ṣe, ní ó ṣe, ní ó ṣe náà, ń bo ẹ kọ́kọ́ fún ní tí ó jẹ. Èyí tó bá wá lásìkò yẹn kọ́kọ́ bá yanjú ẹ̀, wá gbàgbá ilé yìí dání.
Àbùkọ́kùnmùlá.
Torí ìjọ mi, ohun tí wọ́n fi ń bí àbùkátà rí.
Allah.
Kọ́kọ́ bí àyè tó gbé wá yẹn, àbí àyè. Àwa là ń gbà rẹ̀, ò láwẹ̀. Àwa kọ́ la máa dájọ́ Ọlọ́run. Ọlọ́run ni ó dájọ́. Ẹ rí, bí lè ṣe wá ń lọ báyìí, bó ṣe ń lọ yìí, bó ṣe ń lọ yìí. Fa iná fún sìnhín. Sórí ara ẹ̀kọ́ ló ṣe fún ni.
Falinafsihi.
Gbogbo ń tá a bá ṣe orí ara wa la ṣe fún.
Kò ṣe fẹ́ nìkankan.
Wàá mú àṣàfà alẹ́ ìyá.
Wa man asa'a fa'alayha wa ma rabbuka bizalami lil abid.
Gbogbo ń tó bá ṣe ó ṣe fúnra ẹni. Àfáà kan ó ń tọrọ owó níparí ẹ̀. Àfáà yìí Alágbe ni. Orúkọ ẹ̀ á máa jẹ́ Àfa Mọ́nàmílà. Kò lọ́wọ́, ọwọ́ méjèèjì ò sí ńbẹ̀, kò sì lójú tí èéfì ríran.
Allah.
Wọ́n wá dá aṣọ gẹ̀rẹ̀jẹ̀ sí lọ́rùn tí ó lápò ńláńlá méjì lẹ́gbẹ̀ẹ́ báyìí. Àfa Mọ́nàmílà tó bá wá bọ́ síta tó bá ń tọrọ owó, ó máa ń kọrin kan. A ní gbogbo ohun tó bá ṣe fún mi fúnra ẹ, ní gbogbo ohun tó bá ṣe fúnra ẹ. Dáadáa lẹ bá ṣe fún mi fúnra ẹ, ní gbogbo ohun tó bá ṣe fúnra ẹ. Àbúrú ló bá ṣe fún mi fúnra ẹ, ní gbogbo ohun tó bá ṣe fúnra ẹ.
Fún ààrẹ.
Orin ní Àfa Mọ́làmílà máa fi ń kọrin.
Gbogbo ohun tó bá ṣe fún ààrẹ ní gbogbo ohun tó bá ṣe fún ààrẹ.
Gbogbo ohun tó bá ṣe, àbúrú lẹ bá ṣe fúnra ẹ, ní gbogbo ohun.
Fún ààrẹ gbogbo ohun tí ó bá ṣe fún ààrẹ.
A ní dáadáa ló bá ṣe fúnra ẹ.
Fún ààrẹ ní gbogbo ohun tó bá ṣe fún ààrẹ.
Kúnlé ọmọ Fásùgbà, èyí tó ń ṣe fúnra ẹ ló ń ṣe.
Mashallah.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sọ̀rọ̀ tó ń lọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń bá tẹ́ ẹ fi nǹkan rẹ kún wa lọ́wọ́, orí ara yín lẹ̀ ń ṣe fún. Ẹ má dúró de kí wọ́n pírèsì yín, ẹ má dúró de kí wọ́n yìn yín, ẹ má dúró de kí wọ́n pariwo orúkọ yín. Ọba tó ní mọ ẹ̀san tí ó ṣe fún yín. Àfa Mọ́nàmílà, orin ló máa fi ń tọrọ owó, ló fi ń ṣagbe. Àmọ́ gbogbo ọjọ́ tó bá ti wá délé ọba tó ti máa ń tọrọ, ó máa ń yálé ọba kan láti tọrọ owó nínú ìlú wọn. Inú ọba yìí kì í bá orin tó máa ń kọ yẹn mu. Inú máa ń bí ọba yẹn nínú orin tó máa ń kọ yẹn, inú máa bí. Àmọ́ ọba ò fi sójú pẹ̀lú bí òun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ sítórì wa ń jọ́ kínní àná, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbé wa ga, tẹ́ ẹ fẹ́ kún wa lọ́wọ́ lórí iṣẹ́ Ọlọ́run, á mọ̀ yín o. Ọlọ́run náà mọ̀ yín. Ẹ̀yin tó ṣe pé lórí pé ká wálẹ̀ ni falẹ̀ nọ́ọ̀sìn wàmọ́ ní asáàfọ̀ àlàyé wàmọ́ ọ̀rọ̀ búkà ní sọlá tìmílẹ̀ àbídì.
Fàlẹ́yà.
Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ lọ́lọ́run bá wa ṣe fún yín. Àmọ́ èèyàn ní gbin ẹ̀fọ́ kó lọ kó àlùbọ́sà ẹ
Tó bá ṣe ló gbà.
ló máa gba o. Àfọ Àmọ́làmílà tó ń bá ti délé ọba, ọba yìí máa wá fi itọ́ dúdú sínú, yóò tún funfun síta.
Allah.
Tó bá ti kọrin, á tún bù lẹ́bùn. Àṣẹ́nu ọba ò dùn sí.
Subhanallah.
Ó wá di lọ́dún kan, Àfọ Àmọ́làmílà ti wálé ọba, ó ti káàkiri, ó wá pẹ́ kó tó délé ọba. Nígbà tó délé ọba, ó wá ní kábíyèsí, ẹ má bínú o, àwọn ibi tóun ti rìn lọ rìn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀ wọn ò, òun ti wà wípé bí ìlú ẹ̀kọ́ nǹkan kan wà, òun tún wá rẹ́ni tó lè tọ́ òun sọ́nà débi. Ká má gbàgbé kò lójú, kò sì lọ́wọ́. Àpò gẹ̀rẹ̀jẹ̀ àtẹ̀wùgbọ̀ ọ̀rọ̀ lóní. Gbogbo tí wọ́n bá fún inú àpò yẹn ló máa ń wà. Kábíyèsí láwọn ò bínú, àti wò pé yẹ kó ti débi látàárọ̀ ò débi. Kábíyèsí bá bùn Àfa Àmọ́làmílà ní ẹ̀bùn, ẹ̀bùn rúwo, ó bá gbé ejò olóró.
Subhanallah.
Wọ́n di ejò lókùn, ó wá gbé sínú àpò Àfa Àmọ́làmílà. Kábíyèsí, ẹ fún wa lẹ́bùn. Gbogbo tẹ́ bá ṣe fún mi fúnra yín ní gbogbo tẹ́ bá ṣe.
Gbogbo ohun tó bá ṣe fún wa.
Aburú lẹ bá ṣe fún mi fúnra yín ní gbogbo tẹ́ bá ṣe.
Gbogbo ohun tẹ́ bá ṣe fún wa ní.
Kábíyèsí, dáadáa lẹ bá ṣe fún mi ní gbogbo tẹ́ bá ṣe.
Fún wa gbogbo ohun tí ẹ bá ṣe fún wa.
Inú ń bí kábíyèsí nínú. Àfa Àmọ́làmílà ń jáde, àwọn atọ́kùn ẹ̀, Àfa Àmọ́làmílà ń bọ́ síwájú. Ó tún lọ lóòdì kejì, ìlú òdì kejì ló ń lọ, ló wá pàdé àrẹ̀mọ ọmọọba kábíyèsí lọ́nà. Ohun Àfa Àmọ́làmílà ni àrẹ̀mọ gbọ́ pé Àfa Àmọ́làmílà mọ́dé àmìlà ń sọ líà
Falinafsi wa man asa fàlíyà wa ma rabbuka bizalami lil abid.
wà mọ́dé àsáàfà wà mọ́rọ̀ bùkà mi sọlá mi làbí ni mílẹ̀ àbí rẹ̀. Ẹ ọ̀rẹ́ ohun yẹn máa ń wọ̀ mí lórí orin yẹn, orin yẹn ó máa ń jẹ́ kí ẹ̀mí mi fà sí láti ṣoore.
Allah.
Àmọ́ bí mo ṣe wá wà yìí, mo ń bọ̀ láti ìlú òdì kejì lọ́dọ̀ ọ̀rẹ́ mi ni kò wá sí nǹkan kan lọ́wọ́ mi. Àfa Àmọ́làmílà ni èmi náà ṣoore fún wọn náà.
Allahu akbar.
Ẹni kí lọ́mọ tí mo ọmọọba mo máa ń gbọ́ tẹ máa ń fẹ́ràn láti máa jẹ obì. Ó ní bẹ́ẹ̀ ni àwọn èèyàn ti bùn mí ní kankan lónìí, wàá lè mọ̀ bóyá obì wà ń bẹ̀. Lọ́wọ́ tí fi mọ̀ bóyá obì wà ń bẹ̀, kò dẹ̀ sójú tí fi dóbì mọ̀.
Allah.
Àpò tó bá wù yín kẹ́ kọ́ síbẹ̀ kẹ́ mọ́bì. Allahu akbar kabira.
Allahu akbar.
Àpò tọmọ bá kọwọ́ sí ẹnu ejò ní.
Allah.
Allahu Akbar. Lẹ́jọ́ bá sọ ejò ejò àfa àwọn ejò ń bó, ejò ń bó múlẹ́tí ejò yìí táwọn ìpẹ́ ọmọ bá ti ṣubú, àwọn èèyàn ti ṣùrùbò wọ́n.
Subhanallah.
Lórí pé wọ́n ń gbọ́ ọmọ bá orí ejò ti pọ̀ ọmọ bá o, òkìkí ti kàn dọ́dọ̀ kábíyèsí pé ah, lónìí láǹfà yóò kú. Lọ́ba bá ní lẹ́sẹ̀kẹsẹ̀ kan lọ́ba òun wá kan tó kọ́ pa bẹ́ni lórí wa kó wá pa àfa àmọ́lẹ̀ àmìlà. Àfa àmọ́lẹ̀ àmìlà òun dúró ń wò, abẹ́ni lórí ti dé o, ó ní kọjú òun lọ́rọ̀ kábíyèsí, gbogbo tẹ bá ṣe fún mi fúnra
yẹn ní gbogbo tí ẹ bá ṣe fún wa.
Gbẹgbẹgbẹgbẹgbẹ orin yẹn ni mi fẹ́ máa gbọ́ lẹ́nu ẹ̀, ó tó tó lẹ́nu ẹ̀, ó tó tó bẹ́ẹ̀ Àníkẹ́ bẹ́ẹ̀ lórí ẹ mú kẹ́ ẹ lọ pàdánù. Ìkan nínú àwọn olóyè bá dìde pé kábíyèsí, orin tí arákùnrin nǹkan yìí ó bá wa wí lóòótọ́ o. Ǹjẹ́ ẹ rántí pé ẹ̀yin lẹni ká gbé jò sápò àáfà yìí, ejò tá a sì gbé sápò ló jẹ́ pé òun ló pa ọmọ yìí.
Subhanallah.
Kí wàá ló fún wa ní ìdájú wípé tí ó bá jẹ́ pé wọ́n fẹ́ lọ bẹ́ orí àáfà àmọ́lẹ̀ àmì àti òní ṣe pé orí gbogbo alọ́ láti fẹ́ kí kúrò lọ́rùn wa.
Jalla ma la yamut. Allahu akbar.
Ah! Kábíyèsí bá dorí kodò. Èyí tóun fẹ́ kẹ́ jẹ́ ká ṣe ni wípé a ti ṣẹ̀ ká sì tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀ pé Ọlọ́run awọlá tiẹ̀ á ṣàánú àwa náà. Gbogbo ṣoore ṣoore ẹ má yòore ṣe o, torí ìwà mọ̀rọ̀ búkà.
Bizolami lil abid.
Ọlọ́run bàbá tẹ̀ ń wò yẹn kì í fẹ̀sán ráre o, kì í ṣẹ̀san kankan dànù, kì í ṣe àwọn èèyàn ẹni tó ṣe dáadáa Ọlọ́run kò ní padà fún lẹ́san aburú. Ànábì ṣe sọ pé gbogbo ẹni tó bá ń ṣe aburú sí wa ká máa fi dáadáa dá padà fún. Torí bẹ́ẹ̀, Ramadan tọdún yìí 2023 1444 AH, àwọn iṣẹ́ olóore tá a fẹ́ ṣe nínú ẹ̀ tọ́lọ́ máa fi gbà fún wa, kọ́lọ́njẹ́ á tètè rí ṣe o.
Àmín.
Gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, gbogbo ohun tó máa tètè ràn wá lọ́wọ́ tílẹ̀ Yorùbá máa fi mókè, tómìnira òmìnira ilẹ̀ Yorùbá tí ó fi dúró, Olúwa má ṣàì ṣe fún wa.
Àmín.
Gbogbo ẹ̀yin tọ́lọ́run fẹ́ lò láti fi gbélé Yorùbá dúró, láti jẹ́ kó mọ̀ pé ọmọ Yorùbá ìran tó dáa ni wá, ìran tó dáa tọ́lọ́run fọwọ́ sí ni wá. Gbogbo orú yín bẹ́ẹ̀, Olúwa kó ràn yín lọ́wọ́ o.
Àmín.
Ramadan ti dé o, a ti ń gbà àwẹ̀ o, gbogbo tá a fi gbà àwẹ̀ Ọlọ́run ṣe fún wa rọrùn o.
Àmín.
Ẹ rí ẹ ṣé ẹ má jẹ ẹ má dúró dìgbà tí wọ́n máa ní kẹ́ ẹ ta dúkìá yín kẹ́ ẹ fi wà láfíà. Àbí?
Abqakumullah.
Ọlọ́run àgbà dúkìá kúrò lọ́wọ́ ẹ̀ ńgbà tó rí lò, wọ́n sì á tún fi wà láfíà yẹn kò tún ní bọ́ sí.
Wá ní bọ́ sí. Allahu akbar.
Olúwa má ṣe bẹ́ẹ̀ o.
Àmín.
Olúwa kó ṣàánú wa o.
Àmín.
Níparí, mo pàdé ìyá kan, ó ní Federal Medical Center, ó ní wọ́n gbé obìnrin kan wá síbẹ̀ lásìkò kòrówó náà ni o. Wọ́n wá fẹ́ ṣe operation fún, ó ti wá lọ sanwó, owó tó wá san yẹn kò pé. Wọ́n wá tí owó ò bá pé wọn ò ní dá ẹni tó gbé wá lóhùn. Lóbìnrin bá bẹ̀rẹ̀ sí ní ké, ní kíké tó ń ké yìí, àwọn tí wọ́n wà lórí bẹ́ẹ̀dì lọ́sítà, àwọn tó tún já láàárẹ̀ àtàwọn tó wá dúró tì wọ́n, gbogbo wọn wá ń dá ATM card wọn jọ, wọ́n kọ píìnì sí pépà, wọ́n lẹ̀ mọ́, wọ́n wá ń dájọ́ pé kó lọ yọ owó, kó máa yọ owó lákàntì àwọn.
Allah.
Kó lọ gba owó. ATM náà ni òṣòwò nù ẹ̀ yìí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà lájò àtẹ̀yìn tẹ́ ẹ wà nílé, ẹ jẹ́ á kún fún bẹ́ẹ̀ lọ́hùn, ẹ jẹ́ á kún fún bẹ́ẹ̀ lọ́hùn, kọ́lọ́hún bá wa ṣe ilẹ̀ Yorùbá nírọ̀rùn, òmìnira ilẹ̀ Yorùbá, kọ́lọ́hún má fi dààmú síbẹ̀ fún wa.
Àmín. Kò sówó.
Kò sí. Èèyàn ẹ̀ ní òsìkú yìí, ìyàwó ló ń tọ́jú ọkọ.
Allah.
Wọ́n ní medical director ló bá bọ́ sísàlẹ̀ pé kí ló dé, kí ló ṣobìnrin, ló bá ròyìn, ló bá ṣàlàyé fún wọn, ah, ẹ kọ owó dà, àwọn òrówó nínú, kò sówó nínú ATM. Ó dẹ̀ sì kù ìṣẹ́jú péréte tí wọ́n máa ṣe operation, tí owó bá dẹ̀ pé wọ́n ní wọ́n ní dáhùn lóhùn. Medical director bá ní kọ́ gbogbo àkáǹtì, gbogbo tí wọ́n fẹ́ ṣe yẹn, gbogbo tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ kọ́kọ́ lórí bíìlì òun.
Allahu akbar.
Wọ́n ṣe operation fún bàbá yìí tán, Nígbà tára bàbá yẹn tí wọ́n ṣe operation fún tí wọ́n gbà tó dọjọ́ kẹta, àti bàbá yẹn náà ti wá ṣoore fún èèyàn nínú wọ́ọ̀dù yẹn rí lórí irú tó ń ṣe òun náà. Nǹkan tó ń ṣe òun, ó ti fi ṣoore fún èèyàn, èèyàn ti wà nínú kò bẹ́ẹ̀ rí ẹ tó wá di pé ó wá ràn òun náà lọ́wọ́ lórí ipò yẹn.
Òun náà ti ṣàánú èèyàn bẹ́ẹ̀ rí. Allahu Akbar.
Ẹ wọ lọ́hùn, ó wá jẹ́ níbi tóun ti ṣoore rí wọ́n ti wá ṣoore padà fún òun náà.
Allahu Akbar.
Torí bẹ́ẹ̀, ibi tá a bá gòkè kò sọ Àbújá lọ́rùn ọ̀pẹ o, ibẹ̀ náà lágbà bọ́lẹ̀. Gbogbo ọjọ́ ìgbésí ayé tá a lò láyé, ọlọ́mọfìnira kan wá.
Àmín.
Yorùbá Gidi TV, gbogbo ohun tí ó dé tíbi yóò padà di ohun tó padà wọlé tí ò ní jáde mọ́, ọlọ́mọdé kan láéláé.
Allahumma àmín.
Ọlákúnlé ọmọ Fásùgbà, Olúwa dákun, báyé bínú báyé ń dìtẹ̀ ọfà ayé kò ní bá Fásùgbà o, kò ní bọ́mọ tó bí o, kò ní báyàwó ẹ̀, kò ní báṣẹ́, gbogbo àwọn kíríwù ẹ̀ bẹ́ẹ̀ látòrí kámẹ́rà máa wá ẹ̀rí wọ́n ṣe ń tẹ̀sọ́tún wọ́n ń tẹ̀sọ́sì.
Àmín. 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 Allahu Akbar.
Ẹ̀ àfáà wọ́n tún jẹ̀ míìlì.
Wallahi wọ́n rẹwà púpọ̀.
Ẹ wọ́n rẹwà púpọ̀ o.
Wallahi.
Ẹ Ọlọ́run dákun má bà tiyín náà jẹ́, má dà yín láàmú, má wàhálà yín.
Allahu Akbar. Àmín. Àmín. Àmín.
Olúwa Dámiláre, kọ́lọ́n jẹ́ Kẹ́mi ẹ̀ gùn.
Àmín.
Tí ò bá sí Dámiláre àní débí.
Allahu Akbar.
Kọ́lọ́n má bà yé Dámiláre jẹ́, kó má bà iṣẹ́ Ṣẹ̀rífùdín náà jẹ́.
Àmín. Àmín.
Gbogbo orú wọn bẹ́ẹ̀ kọ́lọ́n bá mi gbàdúrà wọn.
Àmín.
Abdulsemi Òbí, kọ́lọ́n dákun bá mi rọ àlùbáríkà sọ́dọ̀ yín padà.
Àmín.
Gbogbo ohun tó ń dùn yín lọ́kàn kọ́lọ́n bá mi ṣe fún yín nírọ̀rùn.
Àmín.
Ẹ̀rí àfáà náà jóná mọ́ mọ́tò, Ọlọ́run ò wá pa ẹ̀ torí Ọlọ́run ṣoore fóun náà.
Allahu Akbar. Adúnámàkú. Allahu Akbar.
Ẹ̀ ibi tóun náà ti jóná mọ́ mọ́tò yẹn, òun náà ti ṣàánú èèyàn bẹ̀ rí.
Náà. Allahu Akbar.
Ẹ̀
Téèyàn bá ṣe lè yóò gbà.
ojú ibi tóun náà ti ṣàánú èèyàn rí, níbẹ̀ náà ni mọ́tò tiẹ̀ náà ti wá jóná, lòun náà tún wá rẹ̀ ni yòówù náà bẹ̀.
La ilaha illa. Allahu Akbar.
Ọlọ́run bá mi dá ìgbà padà fún yín, yóò sì bá mi pọ́n yín lé, yóò dùn yín nú.
Àmín. Àmín. Àmín.
Afa Usmani, ẹ̀bùn àwọn àgbàlagbà, bàbá Abdulrasaq, ẹ̀bùn lẹ́jẹ́ fún wọn, bàbá Ayédèrèmọ, Ọlọ́run má jẹ́ dààmú láéláé, má jẹ́ wàhálà o, ìran fìtínà ìdààmú Ọlọ́run má jẹ́ bá yín.
Abqakumullah. Ya Allah hayatan. Àmín. Àmín.
Ọlá Muhammad lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah.
Àmín. Sallallahu alayhi wa sallam.
Àtàwa náà Ọlọ́run dákun mú bẹ́ẹ̀ istijaba dùà, Ọlọ́run ṣe sàárà fún mi o, gbígbàdúrà Ọlọ́run fún mi lọ́fẹ̀ẹ́.
Àmín. Àmín.
Ọlọ́run dákun wọlé àlùbáríkà àwọn tí wọ́n bí mi, àṣekànnà amsa bùnú kùsùmọ̀, Olúwa dákun bá mi ṣe àlékún kẹ́ fún wọn nínú sàárè.
Allah ta'ala anhu. Àmín.
Ìyá tó bí wá sì wà láyé, Olúwa dákun ìgbésí ayé ti rọrùn, Olúwa má ṣe bá mi ṣe fún wọn, Olúwa má ṣe bá mi ṣe fún wọn, Olúwa má ṣe bá mi ṣe fún wọn.
Ya albarka. Àmín. Àmín.
Bó tẹ̀ jẹ́ pé wọ́n ti dàgbà, ọjọ́ orí yẹn ti pọ̀, ẹ ó ti pọ̀, ó ti pọ̀, ó ti pọ̀, ó ti pọ̀.
Àmín. Ó ti lọ. Wàláhì.
Olúwa dákun, Olúwa ìyá àbèjì, Olúwa dákun má bà tiwọn jẹ́ láéláé.
Ìyá àbèjì fara ẹ̀. Àmín.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé àti lájò, ẹ nílẹ̀ yìí àti lókè òkun, gbogbo ẹni tẹ́ wà lókè òkun, Ọlọ́run jẹ́ kéré òkú wálé o.
Àmín.
Gbogbo ẹni tó ń bẹ lọ́n fún ìwé ìgbélú, Ọlọ́run kó wọlé adédé àsìkò yìí, Ọlọ́run fìwé náà tó yín lọ́wọ́.
Allahumma àmín.
Gbogbo ẹni tó ti rí ìwé ìgbélú, iṣẹ́ ìdùnnú, iṣẹ́ alálùbáríkà, Ọlọ́run bá mi jogún ẹ̀ fún yín.
Àmín.
Gbogbo ẹni tó ti wá níṣẹ́, gbogbo tíyàn fi ń rí i pé òun ráyé wá, tíṣẹ́ fi ń di dáadáa mọ́ èèyàn lọ́wọ́, Ọlọ́run jẹ́ jèrè iṣẹ́ yín o.
Àmínà.
Ọlọ́run dákun gbogbo ìgbà tí ilé bá wá tọ́ sí yín láti wá, Ọlọ́run dákun má jẹ́ wálé ta burú, má jẹ́ gbókun yín wálé o, má jẹ́ kọ lẹ́tà ìbànújẹ́ wá sílé, má jẹ́ àwa náà, má jẹ́ gba lẹ́tà ìbànújẹ́ lórí àwa náà.
Àmín. Àmín. Àmín.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílùú wa ń bí iná àti káàkiri gbogbo àgbáyé, Olúwa dákun má dẹ̀ iná láàmú.
Àmín. Àmín.
Èyí tí ó bá wa tó wà ní Nàìjíríà nísìnyí, tó wà láyé nísìnyí, dáadáa bẹ̀ oníkọ́lọ̀ jẹ́ àárí o.
Àmín.
Áfíríkà Ọlọ́run má jẹ́ ó dàrú, díẹ̀ wọ̀dọ̀ Ọlọ́run má jẹ́ arógun.
Àmín. Àmín.
Gbogbo ibi tí oppression wà láyé látòrí Ukraine àti gbogbo ibi tó kù tó kù tó kù tó kù tó kù tí oppression wà, Olúwa dákun bá fi tútù síbẹ̀, bá a fi tútù síbẹ̀ Ọlọ́run, bá wa dáwọ́ ogun dúró.
Àmín. Àmín. Àmín.
Gbogbo ilé tó dàrú, Olúwa má ṣe àtúnṣe.
Àmín.
Ọlọ́run yìgì àlùbáríkà, Ọlọ́run má ṣe àgbà gbogbo àwọn tó ti só, Ọlọ́run dákun má jà láéláé.
Àmín. Àmínà.
Ọlọ́run wá gbà àdúrà wa, ìwọ ṣálà wa gbọ́kànlé, kó tún sẹ́lòmíràn mọ́, jọ̀wọ́ tètè ṣoore fún wa.
Àmín. Ọlọ́run dákun gbàdúrà wa.
Dákun gbàdúrà wa, ìwọ ṣálà wa gbọ́kànlé, kó tún sẹ́lòmíràn mọ́, jọ̀wọ́ tètè.
Ìwọ ṣáàlà gbọ́kànlé, kò tún sẹ́lòmíràn mọ́, jọ̀wọ́ tètè ṣoore fún wa.
Torí pé àwọn táwọn yí wa ká, wọ́n gbógun wọ́n gbọ́tẹ̀bọ, wọ́n fẹ́ fi wá ṣe yẹ̀yẹ́, Aláwù làwa gbójúlé. Ọlọ́run
Ọlọ́run dákun
Lọ́mọ bí.
Fún wọn lọ́mọ bí.
Ìwòyí àmọ́ ọdún àgàn kàwá òjì jọ̀rọ̀ ọmọ gbẹjọ.
Àmì Ọlọ́run dákun gbàdúrà wa. Ìwọ ṣàlàgbójúlé. Kótó sẹ́lòmíràn máa jọ̀wọ́ tètè ṣoore fún wa.
Gbogbo àwọn tó lóyún sínú jẹ́ kí wọ́n ó sọ láyọ̀ nídẹ̀ra. Tó bá dọjọ́ ìkúnlẹ̀ wọn kìyà ó sọ̀rọ̀ kọ́mọ òkè.
Àmì Ọlọ́run dákun gbàdúrà wa. Ṣebí wọ́n la wá gbójúlé. Kó tó sẹ́lòmíràn máa jọ̀wọ́ tètè.
Oníṣòwò wọn ké pé ọ́ falúbáríkà sí iṣẹ́ wọn. Tán bá ṣiṣẹ́ níwọ̀n bá káwọn ó jèrè jábúrátà.
Àmì Ọlọ́run dákun gbàdúrà wa. Ṣebí wọ́n la wá gbójúlé. Kó tó sẹ́lòmíràn máa jọ̀wọ́ tètè oore fún wa.
Oníṣẹ́ oṣù wọn ké pé ọ́ dákun má ṣe wọ́n ní iṣẹ́ lárí. Ọkọ pẹ̀lú àdá ọba kò ní fèṣù ṣe gbogbo.
Àmì Ọlọ́run dákun gbàdúrà wa. Ṣebí wọ́n la wá gbójúlé. Kó tó sẹ́lòmíràn máa jọ̀wọ́ tètè ṣoore fún wa.
Ọmọ akẹ́kọ̀ọ́ wọn ké pé ọ́ fún wọn lọ́gbọ̀n pẹ̀lú òye.
Pẹ̀lú òye.
Tán bá ti kọ́ wọn lẹ́kọ̀ọ́ kì mọ́ sí máa yé wọn.
Àmì Ọlọ́run dákun gbàdúrà wa. Ṣebí wọ́n la wá gbójúlé. Kó tó sẹ́lòmíràn máa jọ̀wọ́ tètè ṣoore fún wa.
Àwa ò tún lẹ́lòmíràn.
Àmì jọ̀wọ́ tètè ṣoore fún wa. Kó tó sẹ́lòmíràn máa jọ̀wọ́ tètè ṣoore fún wa.
Lọ́wọ́ àdúrà wa
tí a tẹ lọ́jà káwọn náà ló fi fò.
Wọ́lá náà bí
Muhammadu Kúránì ọ̀rọ̀ Olúwa.
wọ́lá Subhana rabbika
Rabbil izzati amma yasifun. Wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi